Ó ti ṣẹlẹ̀, ta ni ó wàá gba Bíọ́dún Òkèowó lọ́wọ́ Lizzy Anjorin báyìí? Ọ̀rọ̀ náà mà ti ń lágbára sí i, ṣùgbọ́n Ọmọborty náà ti fún Lizzy Anjorin lésì ọ̀rọ̀ ẹ̀ ó lóun ò tanná wẹ́bí. Ojú ẹkùn ń pọ́n, irú ẹkùn ń lé lọ̀rọ̀ dà báyìí láàrin arẹwà òṣèré ilé wa ní Bíọ́dún Ọlábíyí tí gbogbo èèyàn mọ̀ sọ́mọborty àtòṣèré ẹgbẹ́ ẹ̀ Lizzy Anjorin. Ṣòwe Yorùbá ló sọ pé ìsọ̀rọ̀ ní gbèsì, ìsúnkúnsí ní ìgbẹ́tẹ̀jọ́, ìhà kẹlẹ̀ǹbẹ̀ ní sọ́run mẹ́ẹ̀kì. Èyí ló dífá fún arẹwà òṣèré ilé wa tó kún dáadáa, tó pupa bí òyìnbó ní Bíọ́dún Ṣófuyì, tó ti di Bíọ́dún Ọlábíyí báyìí, àti Lizzy Anjorin tó fi fún un lésì àwọn ọ̀rọ̀ tó sọ, èyí tó sọ pé kì í ṣòótọ́ rárá. Ó ti ṣe díẹ̀ tíjà burúkú kan ti ń lọ láàrin arẹwà òṣèré ilé wa ọ̀hún àti Lizzy Anjorin. Bó tilẹ̀ jẹ́ pé látìgbà tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, Bíọ́dún ò jáde láti fún Lizzy Anjorin lésì tààrà. Lówelówe làálùlù àgídìgbo ló ń fọ̀rọ̀ náà ṣe, òun ló sì fi ń dèsì padà fún un. Àwọn orin tó ń gbé jáde, àwọn àṣàmọ̀ ọ̀rọ̀ tó ń sọ ní ọ̀pọ̀ fi máa ń mọ̀ pòṣèré ẹgbẹ́ yìí ló ń bá wí. Ọ̀pọ̀ àwọn tó mọ̀ pé àjọṣepọ̀ wà láàrin Bíọ́dún àti Lizzy Anjorin ló ń béèrè pé kí ló lè fàjà láàrin ọ̀rẹ́ méjì yìí. Ṣé gbogbo ẹni tó bá rántí lọ́dún 2024 nígbà táwọn kan jáde tí wọ́n lọ́kọ ọlọ́kọ ní Bíọ́dún gbà, àti pọ́mọ àgbà òṣèré ní Lọ́lá Ìdíjẹ́ ló ń fẹ́ ọkọ tí Bíọ́dún padà wàá fẹ́ yìí tẹ́lẹ̀. Bíọ́dún jáde lásìkò náà tó sì ṣàlàyé bóun àtọkọ tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí, táwọn méjèèjì sì ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà níbi tọkùnrin náà ń gbé. Ó ṣàlàyé bó ṣe bá a pàdé. Lásìkò náà ni Lizzy Anjorin jáde síta tó sì bẹ̀rẹ̀ sí í bú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sí òṣèré náà. Bẹ́ẹ̀ ló ń gbé wọn ṣépè, tó ń halẹ̀ mọ́ wọn, tó ń sọ pé ẹnikẹ́ni tó bá ti wá fún òṣèré tó rẹwà dáadáa yìí, òun máa wá fún un. Ó ní kí wọ́n fi àwọn onítìátà lọ́rùn sílẹ̀, kí wọ́n fòṣèré yìí lọ́rùn sílẹ̀, kí wọ́n jẹ́ káwọn ṣe ayé àwọn. Èyí ló ṣe yọ ọ̀pọ̀ èèyàn lẹ́nu ńgbà tí Lizzy jáde láìpẹ́ yìí tó sì sọ pé òun máa wọ́ arẹwà òṣèré náà ńlẹ̀, òun máa bà lójú jẹ́, òun máa wọ́ ọkọ àtàwọn ọmọ rẹ̀ ńlẹ̀, àti pé òṣùwọ̀n tó fi wọ̀n fóun lòun yóò fi wọ̀n fún un padà. Ọ̀rọ̀ yìí àbò míì làwọn èèyàn ń béèrè, tó pọ̀ àwọn tó sì mọ̀ pé Bíọ́dún kì í báàyàn jà jẹ́ẹ́jẹ́ ló máa ń lọ ń béèrè pé kí lobìnrin yìí bá ṣe fún un tó tó gbogbo ariwo tó ń pa àtìpè tó ń ṣẹ́ náà. Lọ́dún tó kọjá ní Bíọ́dún gbé fíìmù kan jáde, èyí tó pè ní December Party. Ìrètí rẹ̀ ńgbà tó gbé eré náà jáde ni pé kí ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ bá polówó rẹ̀ lórí ìkànnì wọn, ṣùgbọ́n tọ́pọ̀ nínú wọn ò ṣe bẹ́ẹ̀, tó ṣèré yìí sì fi àìdùnnú rẹ̀ hàn lórí ìwà tó pè ní àgàbàgebè táwọn ẹgbẹ́ rẹ̀ hù sí i. Ṣùgbọ́n òwe Yorùbá ló sọ pé owó tá a fi rẹ̀ kọ́ tó rọ̀ kì í jẹ́ ká bínú sọ́nù, àti pé kí gbogbo ìyànjú àtowó tó ṣèré náà ní ọkọ òun ná sídìí fíìmù náà má bàa wọgbó ló ṣètò àwọn kan tí wọ́n máa ń sọ̀rọ̀ lórí ayélujára, tí wọ́n máa ń báyàn polówó fíìmù àtàwọn nǹkan míì láti bá a polówó fíìmù ọ̀hún. Lára wọn ni ọmọkùnrin kan tó fìlú òyìnbó ṣebùgbé ní Akeem, tóun àti Lizzy Anjorin kì í ríra wọn sójú. Ṣé Bíọ́dún òkúkú ròhun tiẹ̀ pòun kò gbọ́dọ̀ bẹ́nikẹ́ni tóun àti Lizzy bá ti jọ ń fa wàhálà ṣe, òun kàn gbé fíìmù rẹ̀ fún un pé kó bóun polówó rẹ̀ ni. Ibi tó ṣèré náà ti kán róró nírú rèé, àjọ ajé tó sì ṣe náà ló bí Lizzy Anjorin nínú. Lizzy ní Bíọ́dún ò rí bòmíì tó lè gbé polówó ọjà rẹ̀ lọ jọ̀dọ̀ Akeem tó máa ń bú òun, tó sì ti gbé òbítúárì òun jáde láìpẹ́ yìí lọ. Ó lọ́tọ̀ ọ̀rẹ́ mi, ọ̀tá mi ni ló yẹ kí Bíọ́dún fọ̀rọ̀ náà ṣe. Lizzy lòun ṣàtìlẹ́yìn fún ńgbà táwọn èèyàn ń bú pógbọ́kọ ọlọ́kọ, tóun sì tún wà ńbẹ̀ ńgbà tó ní inú ń dùn òun tí ẹnìkan tó súnmọ́ òun sì fún un lówó. Ṣe lọ́jọ́ karùn-ún oṣù yìí ni Akeem gbé àwòrán kan jáde níbi tó ti sọ pé olódì Lizzy ti kú, tó sì gbé pósítà àtàwòrán òṣèré náà jáde bíi ipò òótọ́ ni. Báyìí ni Lizzy bẹ̀rẹ̀ sí í bú arẹwà òṣèré náà, tó sì ń sọ àwọn ohun míì tí kì í ṣe òótọ́ rárá nípa rẹ̀. Lizzy ní ọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá àwọn ọmọ rẹ̀ fún, èyí tí kì í ṣòótọ́ rárá, nítorí òṣèré yìí ti jáde láti sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ló sọ àwọn ọ̀rọ̀ míì lóríṣiríṣi láti ba òṣèré yìí lórúkọ jẹ́. Èyí tó sì burú ń bẹ̀ ni pé bó ṣe ń gbé Bíọ́dún ṣépè, bẹ́ẹ̀ ló ń gbá àwọn ọmọ pẹ̀lú ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣépè. Àwọn ọ̀rọ̀ tí ó sì ṣe é máa sọ jáde ní Lizzy ń sọ nípa arẹwà òṣèré yìí, tó sì ń ṣe àwọn èpè rabandẹ̀rabandẹ̀ lé e lórí. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo bí Lizzy ṣe ń bú Bíọ́dún tó sì ń ṣépè lé e tó, níṣe nìyẹn kàn ń kọrin tó ń pàṣàmọ̀ lóríṣiríṣi láti dá a lóhùn. Àwọn tó bá mọ ohun tó ń lọ láàrin wọn nìkan ló máa mọ̀ pé òṣèré ẹgbẹ́ yìí ni Bíọ́dún fọ̀rọ̀ pàrokò sí.
Nígbà tọ́rọ̀ náà pọ̀ tóṣèré yìí sì ní Lizzy Anjorin bẹ̀rẹ̀ sí í pa àwọn ọ̀rọ̀ kan nípa òun, táwọn èèyàn kan sì ń sọ pé ohun tó dà wọ́n méjèèjì pọ̀ ló tú wọn ká, pọ̀rẹ́ ní Bíọ́dún àti Lizzy tẹ́lẹ̀, àti pé gbogbo ìgbà tí Lizzy máa ń bú àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, Bíọ́dún kì í sọ̀rọ̀. Èyí ló mú kí ọmọbìnrin náà bọ́ síta báyìí láti wá ṣàlàyé ara rẹ̀. Òṣèré náà ṣàlàyé báyìí pé mi ò ní ọ̀rẹ́ kòríkòsùn nínú agboolé tíátà o. Mo ti fìgbà kan kópa nínú eré rẹ̀, kò sì síjà kankan láàrin wa. Báwo ni màá ṣe wá bá a jà nítorí pé o ní ìjà pẹ̀lú òṣèré ẹgbẹ́ wa? Àwọn èèyàn méjèèjì tó ń sọ yìí ti jà, wọ́n sì ti parí ẹ̀ láàrin ara wọn. Mo nírètí pé kí àlàáfíà jọba láàrin wọn. Kó tó wá di pó bẹ̀rẹ̀ sí dárúkọ àwọn ọmọ tí ó ṣẹ̀ tí ó rò lọ́dún tó kọjá. Àsìkò yẹn ni mo rìn sẹ́yìn nítorí ohun tó ń ṣe náà ti pọ̀jù fún mi. Pé mo fìfẹ́ hàn sóhun tó gbé sórí ìkànnì rẹ kò túmọ̀ sí pé mo ṣàtìlẹ́yìn fún bó ṣe ń ṣépè. Lóòótọ́ ló fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi tó fi pè mí sí òde rẹ. Mi ò sì lo wákàtí 2 ńbẹ̀ tí mo fi kúrò. Lọ́dún 2024 tó ń pariwo pò ń jà fún mi, ó finú fẹ́dọ̀ ṣe é fúnra rẹ̀ ni. Mo sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọ pé o ṣeun. Báwo ni ẹni tó lóun ń jà fún mi yóò ṣe parọ́ pé bàbá méjì ni àwọn ọmọ mi ní? Ọ̀kẹ́ owó lorúkọ bàbá àwọn ọmọ mi méjèèjì. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ̀ ń fetí sí àwọn èpè lóríṣiríṣi tó ń ṣẹ́, àánú yín ṣe mí o. Èèyàn mẹ́ta lèpè máa ń ṣàkóbá fún: ẹni tó ń ṣépè, àwọn tí wọ́n ń tẹ́tí sí i, àtẹni tí wọ́n ń ṣépè fún. Ìyẹn bírú ẹni bẹ́ẹ̀ bá jẹ̀bi ohun tí wọ́n ń torí ẹ̀ ṣépè fún. Bírú ẹni bẹ́ẹ̀ ò bá jẹ̀bi, èpè á padà sórí ẹni tó ń ṣẹ́ àtàwọn tí wọ́n ń tẹ́tí sí i. Fún ìdí èyí, ẹ tẹ̀síwájú láti máa gbọ́ èpè rẹ̀ tó bá wù yín. Èèyàn àlàáfíà lèmi o. Mo sì fẹ́ kí gbogbo àwọn tí wọ́n ń gbèpò yí ẹnu pé ọ̀rẹ́ ni wá dáwọ́ irú nǹkan bẹ́ẹ̀ dúró. Báyìí ni Bíọ́dún ṣàlàyé ohun tó po òun àti òṣèré ẹgbẹ́ yìí pọ̀. Ṣùgbọ́n àwọn tó mọ òṣèré náà sọ pé Àràbù lọ́pọ̀ ohun tí Lizzy ń sọ nípa Bíọ́dún. Obìnrin kan ní látìgbà tí Bíọ́dún ti wà lójòdú bágà ni mo ti mọ̀ ọ́n, oníṣòwò ni tó sì ń gbégbèsè ayé tó dáa. Èyí tí Lizzy ń pariwo pé ọ̀lẹ ni, pé kò níṣẹ́ lọ́wọ́, pé donation ló máa ń gbà yẹn, Àràbù ni jàre. Bẹ́ẹ̀ lẹlòmíín sọ pé Bíọ́dún kì í ṣolòṣì o, ó lówó lọ́wọ́ dáadáa, ó sì níṣẹ́ lọ́wọ́ kó tóó fẹ́ ọkọ rẹ̀. Obìnrin kan tó ń jẹ́ Bọ́dúndé Òjó sọ ní tiẹ̀ pé èyí gan-an nìdí tí Dayọ̀ Amusa fi yẹra fún Lizzy Anjorin tí ò fẹ́ kó súnmọ́ òun. Èyí ó wù kó jẹ́, ìjà burúkú sì ń lọ láàrin Bíọ́dún àti Lizzy Anjorin títí di bá a ṣe ń sọ yìí. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé ta ni ó wàá gba Bíọ́dún lọ́wọ́ Lizzy Anjorin báyìí o? Ṣùgbọ́n òṣèrébìnrin náà ti sọ̀rọ̀ o. Ó lóun kì í ṣọ̀rẹ́ Lizzy o, nítorí òun ò tanná wẹ́bí.